Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abiodun Ige Gani Adams, ó ti sọ̀rọ̀ síta o. Ó ti tú àṣírí nǹkan tó ń fa ìjà òun àti gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tó pè àwọn sí Sunday Ìgbòho, tó sì jẹ́ kó di mọ̀ wípé Sunday Ìgbòho ń wá gbogbo ọ̀nà láti ba òun lórúkọ jẹ́ àti láti gbé òun ṣubú ni, àti wípé fọ́nrán tí wọ́n ń gbé kiri tí wọ́n ń sọ wípé òun ti fẹ̀sùn kan Sunday Ìgbòho pé ó mọ̀ nípa ikú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ tó tún jẹ́ mínísítà fẹ́tò ìdájọ́ lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, Olóògbé Bọ́lá Ìgè. Ó ní fọ́nrán náà wọ́n ti dọ́gbọ́n sí o, kì í ṣe gbogbo ohun tóun sọ ló wà ńbẹ̀, wọ́n ti yọ kúrò, wọ́n ti fi kún un láti fi gbé òun ṣubú ni. Ẹ rántí wípé láìpẹ́ yìí ní Sunday Ìgbòho ń ló kọ lẹ́tà sí Gani Adams lórí fọ́nrán tó ló fi bọ́ òun lórúkọ jẹ́, tó sì ní kó jáde kó lọ tú ọ̀rọ̀ náà ṣe, kó jẹ́ pé òun parọ́ mọ́ òun ni, kó sì tún san owó gbàmábìínú kó san fóun. Látìgbà náà ìní Gani Adams kò máa sọ̀rọ̀, ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́ ní ọjọ́ Ìṣẹ́gun inú ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọjọ́ 26 oṣù kẹta, ìyẹn ọjọ́ Tuesday, ní Gani Adams máa sọ̀rọ̀ síta nípasẹ̀ agbẹnusọ Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Adérẹ̀mí, tó sì jẹ́ kó di mọ̀ pé Ìgbòho ó ń wá gbogbo ọ̀nà láti gbé òun ṣubú ni, àti wípé fọ́nrán tó ń sọ náà, fọ́nrán lóòótọ́ lòun bá èèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n Sunday Ìgbòho ó ní báwo ni fọ́nrán náà ṣe dé ọwọ́ ẹ̀ tó wá jẹ́ pé òun ló ń pín kiri ìgboro, àti wípé fọ́nrán náà kì í ṣe gbogbo ọ̀rọ̀ tó ń sọ ni. Ó ní wọ́n ti yọ kúrò, wọ́n ti fi kún un láti fi bà òun lórúkọ jẹ́ ni. Gani Adams wá jẹ́ kó di mọ̀ pé n tó ń fa ìjà òun àti Sunday Ìgbòho tó jẹ́ kí ọ̀rọ̀ náà le, ó ní ẹni bí Sunday Ìgbòho bí ó ṣe ń wá bí ọ̀nà láti gbé òun ṣubú. Ó ní ní inú ọdún tá a wà yìí, ó ní àwọn ọmọlẹ́yìn Sunday Ìgbòho iná kọ́kọ́ bá gbé ọ̀rọ̀ jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ pé òun kì í ṣọmọ Yorùbá, ọmọ Tápà lòun. Ó ní ọ̀rọ̀ náà tiẹ̀ pani lẹ́rìn gidigidi. Ó ní látìgbà náà ẹni wọ́n ti ń wá ọ̀nà láti fi yẹ̀yẹ́ òun kó tó wá di pé wọ́n gbé fọ́nrán náà jáde. Ó ní Sunday Ìgbòho ní kán lọ bi léèrè pé ó ṣe wá jẹ́ pé òun ní fọ́nrán tí òun bá èèyàn sọ̀rọ̀ láti bí ọdún díẹ̀ sẹ́yìn òun wá di ọwọ́ ẹ̀. Gani Adams ní ìdí tí òun fi sọ̀rọ̀ nínú fọ́nrán náà ní bí ẹnìkan tóun bá sọ̀rọ̀ bó ṣe ń bẹ òun pé kóun bá Sunday Ìgbòho parí ìjà. Ó ní àsìkò náà lòun ń sọ èrò ọkàn òun àti tóun gbọ́ nípa Sunday Ìgbòho, tóun kò sọ pé òun ní ẹ̀rí àìdájú. Ó lóun sọ nǹkan tóun gbọ́ ni, ṣùgbọ́n tó ní gbogbo fọ́nrán náà wọ́n ti yọ kúrò ńbẹ̀, wọ́n sì ti fi kún un. Ó ní bí ọ̀rọ̀ bá di tilé ẹjọ́, àwọn yóò máa yanjú ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ yóò sì lójútùú. Gani Adams wá jẹ́ kó di mọ̀, ó ní ìdí tóun fi dákẹ́ látọjọ́ ẹ̀ kì í ṣe tójò. Ó ní nítorí pé Ọọ̀ni Ilé Ifẹ̀ àtàwọn ọba àtàwọn àgbà Yorùbá míì wọ́n bá òun sọ̀rọ̀ inú jẹ́ kóun dákẹ́, ṣùgbọ́n tó ní pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ti dé tilé ẹjọ́ báyìí, ó ló di dandan kóun sọ̀rọ̀, kóun sì sọ nǹkan tí Sunday Ìgbòho tó ń ṣe fóun. Ní báyìí, Gani Adams ti sọ̀rọ̀ síta fún ìgbà àkọ́kọ́ o lórí ẹjọ́ tí Sunday Ìgbòho fẹ́ pé àti ìdí tó fi ní òun àti Sunday Ìgbòho ń jà, tó sì jẹ́ pé dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, Sunday Ìgbòho kò tí ì sọ̀rọ̀ lórí àtẹ̀jáde tí Gani Adams tó fi síta lórí ọ̀rọ̀ tí ó fẹ́ pè lẹ́jọ́ sí.